Jésù mo rí dá. Mo rọ́pẹ́ orí mi dá. Hey, hey, hey. Àwọn èso rọ́pẹ́ orí rẹ̀ dá. Orí tí ó padà lẹ́yìn mi. Bí gbogbo ayé bá padà lẹ́yìn mi, orí mi ò jẹ́ padà lẹ́yìn mi sà. Mo rọ́pẹ́ orí mi dá. Mo rọ́pẹ́ mi dá.
Mo rọ́pẹ́ ayé mi dá o, mo dúpẹ́ oore ọ̀fẹ́. Mo rọ́pẹ́ orí mi dá. Mo rọ́pẹ́ mi mi dá. Mo rọ́pẹ́ ayé mi dá o, mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Ayọ̀ ẹ̀dá ò ní sọkún lórúkọ Jésù. Àmín àtẹ̀mí náà.
Mo dúpẹ́ orí mi. Orí tí ó padà lẹ́yìn mi ọpẹ́ ni. Orí mi ò padà kúrò lẹ́yìn ọmọ mi ọpẹ́ ni. Olú orí mi ni Jésù Olùgbàlà o. Máa ṣọpẹ́, máa ṣọpẹ́, máa ṣọpẹ́, máa ṣọpẹ́, máa ṣọpẹ́ forí mi tí ó padà lẹ́yìn mi. Máa ṣọpẹ́, máa ṣọpẹ́, máa ṣọpẹ́, máa ṣọpẹ́, máa ṣọpẹ́ forí mi tí ó padà Yóò!
lẹ́yìn mi.
Máa ṣọpẹ́,
Máa ṣọpẹ́, máa ṣọpẹ́, máa ṣọpẹ́, máa ṣọpẹ́ orí mi tí ó padà lẹ́yìn mi.
Wípé
Mo rọ́pẹ́ orí mi dá. Mo rọ́pẹ́ mi mi dá. Mo rọ́pẹ́ ayé mi dá o. Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Dúpẹ́ mi rẹ̀, àwọn ìdúpẹ́ mi rẹ̀. Bí o bá rọpẹ́ orí dá, orí rẹ lórí rẹ tí o fi rọpẹ́ dá. Orí rẹ ń bẹ lẹ́yìn rẹ, orí rẹ tún wà lẹ́yìn àwọn ọmọ rẹ. Orí rẹ ń bẹ lẹ́yìn aya, orí rẹ tún bẹ lẹ́yìn ọkọ rẹ. Ó ṣe orí rẹ, orí rẹ, orí rẹ, ṣé bóun ni ò fi ọ fún yà jẹ? Ìyàtọ̀ ayé fẹ́ fi ọ jẹ, ó kọjá ohun tí ó wà nínú èyí, ṣùgbọ́n orí rẹ ni ò jẹ́ ibi wọlé ká ọmọlé. Mo rọ́pẹ́ orí mi dá.
Mo rọ́pẹ́ mi mi dá. Mo rọ́pẹ́ ayé mi dá o. Mo dúpẹ́ oore ọ̀fẹ́. Ìjọ ẹ̀dá.
Mi ò gbọ́ tí ó wí.
Mo rọ́pẹ́ orí mi dá. Mo rọ́pẹ́ mi mi dá. Mo rọ́pẹ́ ayé mi dá o. Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ yí mi ká.
Yí mi ká, ojú rere yí mi ká, torí orí yìí náà ni. Oríire tó yí mi ká, ayọ̀ tó yí mi ká, ìfẹ́ tá fi yí mi ká, orí ọ̀fẹ́ tá fi dé mi ládé, orí náà ló ṣokùnfà gbogbo wọn. Àmín. Orí yín ò ní padà lẹ́yìn yín.
Àmín Jésù.
Amen.
Ṣé orí tó bá dọjọ́ Sátidé? Máa máa ríyàwó tí wọ́n máa sọ pé àwọn fẹ́ lọ dirun. Ká tó ṣẹ́jú pé wọ́n ti dirun tán. Bàbá orí mi rèé, mo ti dirun. Máa gbọ́ wọlé. Máa sọ pé ó kárí aya mi. Mórí ìtìmọ̀ kónkó, ó sì gbé ọ̀ká pàdé orí jẹ̀jẹ̀. Mi ò ní ká fi ẹbú mi tàbá délé ẹ dákun. Ó mú orí tiẹ̀ pàdé orí tó tóbi tó yìí. Ó kú oríire tí ó sẹ́lábà pàdé irú orí wa. Orí ńlá. Orí tó tóbi.
Oríire.
Oríire. Kí ló wí náà?
Mo rọpẹ́ orí mi dá, mo rọpẹ́ mi mi dá, mo rọpẹ́ ayé mi dá o, mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Kí ló wí?
Mo rọpẹ́ orí mi dá, mo rọpẹ́ mi mi dá, mo rọpẹ́ ayé mi dá o, mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Ee. Mi ò gbọ́ tí o wí.
Mo rọpẹ́ orí mi dá, mo rọpẹ́ mi mi dá, mo rọpẹ́ ayé mi dá o, mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Ee,
Mo rọpẹ́ orí mi dá, mo rọpẹ́ mi mi dá, mo rọpẹ́ ayé mi dá o, mo dúpẹ́ oore ọ̀fẹ́. Ìjọ ẹ̀dá.
Ọpẹ́ mo rọpẹ́ orí mi dá.
Mo rọpẹ́ mi mi dá, mo rọpẹ́ ayé mi dá o, mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Àkàndé mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Ee, mo dúpẹ́ oore ọ̀fẹ́ o.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́. Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Kí ló wí?
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́ o.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Ọláyínká, mo dúpẹ́ oore ọ̀fẹ́ o.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ tí ò láfiwé.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ tí kò ní àfijọ́.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ tí a fi ń tọrọ oore ọ̀fẹ́.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Àná oore ọ̀fẹ́ tí a fi ń tọrọ oore ọ̀fẹ́.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ nínú Ọlọ́run bàbá mi.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Dúpẹ́ oore ọ̀fẹ́.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Mọ́mì, ẹ dúpẹ́ oore ọ̀fẹ́ o.
Mo dúpẹ́ Ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ gbàṣírí mi.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Ṣé Jésù.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́. Mo dúpẹ́ oore ọ̀fẹ́. Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Mo dúpẹ́ oore.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́. Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Ẹ jẹ́ kó dúpẹ́ oore ọ̀fẹ́.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
À ń pè Jésù ló ń jẹ́ wa.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
À ń gbàdúrà arẹ́sì ayọ̀bà.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Ọba tí ó padà lẹ́yìn rẹ̀, oore ọ̀fẹ́ ni.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Ọlọ́run kọ̀ ọ́ sílẹ̀, oore ọ̀fẹ́ ni.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Ó tó wí ó ti gbọ́, oore ọ̀fẹ́ ni.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́. Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Ṣáájú dúpẹ́ oore ọ̀fẹ́.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́. Mo dúpẹ́ oore ọ̀fẹ́. Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Ilé mi sọ pé oore ọ̀fẹ́ o.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Ẹbí mi sọ pé oore ọ̀fẹ́ o.
Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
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 Ẹ̀rù pé
Mo rọ́pẹ́ orí mi dá. Mo rọ́pẹ́ mi dá. Mo rọ́pẹ́ ayé mi dá o. Mo dúpẹ́ oore ọ̀fẹ́.
Ó yẹ máa yin orí ọ̀fẹ́ lógo. Ẹ̀yin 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 go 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 go.
Kí n tó kọrin kejì láàárọ̀ yìí.
Before I sing the second song,
Olúwa, mo dúpẹ́ o.
Lord, I give thanks unto you.
Lórí ẹ̀mí mi mo dúpẹ́ o.
Concerning my soul, I thank you.
Bóyá ẹ̀gbọ́n tí mo wí yẹn. Lórí kí ni mo pè é? Olúwa tẹnu mi kọrin kan ní ọdún mélòó kan sẹ́yìn.
The Lord rendered a song.
Mo mọ̀ láìkí orin yẹn o, ṣùgbọ́n àwọn èèyàn ti dáńdàkúdà. Ó ní bí mi ò bá lè dúpẹ́, ajá ìpẹ́ mi ò mọ́re. Bẹ́ mi ò bá lè dúpẹ́, ajá ìpẹ́ mi ò mọ́re. Ẹgbẹ́ mi ń bẹ lọ́gbà níbi tí wọ́n fi wọ́n kọ́ sí. Ènìyàn mi èmi ń bẹ níyàwó tí wọ́n fóúnjẹ rọ wọn. Ṣùgbọ́n ní tèmi, mo wà lálàáfíà ara, mo dẹ̀ tún gbé ọ Jésù.
Bí mi ò bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò mọ̀re.
Bó o bá lè dúpẹ́ ẹ̀mí rẹ láàárọ̀ yìí.
If you cannot give thanks for the life, for your spirit,
Ẹ̀mí tí ò padà lẹ́yìn Ọlọ́run.
the not desist from following God.
Torí ọpẹ́ yẹn ò yé ọ. Bóyá o gbọ́n tí mo sọ. Tí n bá ti ń dárúkọ ọbẹ̀ kọ́ mọ́ gbọ́wọ́ sí. Ẹ̀mí tí ò padà lẹ́yìn Ọlọ́run.
The spirit that did not desert from God.
Orí tí ò gbàbọ̀dè fọ́mọ fọ́kọ fáya.
The creator that did not accept evil for my life, for my children, for my husband.
Ayé tí ayé ò yé sí.
They have not
Ok, ó mọ̀.
tired.
Báyé bá yé sí ọ wọ́wọ́. Wọ́n bá ní Jésù ó ní ẹ̀panu mọ́. Ẹ gbàgbé Jésù.
Evil spirit is not controlling your life.
Pé orúkọ Jésù nígbà mẹ́ta.
Call the name of Jesus Christ three times.
Dúpẹ́ ẹ̀mí rẹ.
Thank the Lord for your spirit, for your creator, For your life.
Dúpẹ́ orí rẹ. Dúpẹ́ ayé rẹ. Ṣó wà ń bẹ̀?
Are you alive?
Ẹ gbàdúrà ọgbẹ́ sí Ọlọ́run.
Thank the Lord.
Jésù Olúwa wa. Ẹ jẹ́ àjọ wa kọ orin yìí. Kọ́ kó o jó kẹ́nìkejì ẹbí ọ̀rẹ́ rẹ̀ pé ṣé ò sí.
This song, Sing the song very well.
Orí rẹ̀ má yọ mí kún bàbá. Ìfẹ́ rẹ̀ má yọ mí kún ọmọ. Àánú rẹ̀ má yọ mí kún o. Ẹ̀mí mímọ́. Ó kú iṣẹ́ ìyanu. Ẹjọ́ ẹjọ́, tí ò bá sí orí Ọlọ́run, ǹjẹ́ ayọ̀ yẹn tiẹ̀ lè kún láyé?
If we lack the goodness of the Lord, can you have joy at all?
Ṣé ẹ rí bó tiẹ̀ tí ìróore kankan, èyí tó wà ń bẹ̀ tí ò tó ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́, èyí tó yọ, èyí tó tún retí yìí náà tún ṣe kíni, ó tún máa pẹ̀lú ẹ̀.
The benefits you are expecting will add to the one you already have.
Orí rẹ̀ máa yọ mí kún bàbá. Ìfẹ́ rẹ̀ máa yọ mí kún ọmọ. Àánú rẹ̀ máa yọ mí kún ọ. Ẹ̀mí mímọ́, ó kú iṣẹ́ ìyanu. Orí rẹ̀ máa yọ mí kún bàbá. Ìfẹ́ rẹ̀ máa yọ mí kún ọmọ. Àánú rẹ̀ máa yọ mí kún ọ. Ẹ̀mí mímọ́, ó kú iṣẹ́. Ọ̀sán tó lè fún mi láyọ̀. Tó lè kúnjú òṣùwọ̀n. Ó jèrè. Kò sóhun tó lè fún mi láyọ̀. Tó lè kúnjú òṣùwọ̀n o. Àfọ̀rẹ̀ tó bá tọ̀dọ̀ Olódùmarè wá. Òun nìkan ló lè fún mi láyọ̀ mi. Hey!
Ọ̀rẹ́ rẹ̀ máa yọ mí kún bàbá. Ìfẹ́ rẹ̀ máa yọ mí kún ọmọ. Àánú rẹ̀ máa yọ mí kún ọmọ. Ẹ̀mí mímọ́ òkú iṣẹ́ ìyanu rẹ̀. Ìjọ ẹ̀dà, God bless you.
Ọmọ lè máa yọ̀ mí kúrò. Síbẹ̀ kò tẹ́yìn tí Jésù fún mi. Àyà máa máa yọ̀ ẹ́ kó kún. Ó kéré sí ti Jésù Kristi bá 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 bá. Àánú rẹ̀ máa yọ mí kúrò. Ẹ̀mí mímọ́ òkú iṣẹ́. Ah.
Oore rẹ̀ máa yọ mí kún bàbá. Àánú rẹ̀ máa yọ mí kún ọmọ. Àánú rẹ̀ máa yọ mí kún ọmọ. Ẹ̀mí mímọ́ òkú iṣẹ́ ìyanu.
Abániláyọ̀ jẹ́ mọ́ ya lọ́dọ̀ mi.
Lórúkọ Jésù.
Bí ó bá yà lọ́dọ̀ mi, òfo ló máa pa lọ. Torí pé ọkàn mi yọ nínú Olúwa.
Ìjọ yẹn dà.
Torí ó jẹ́ ìyó fún mi.
Òun rẹ̀ ló púpọ̀ láti Nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀.
Nítorí wípé
Gbàgbọ́ tọ́lọ́ fi ayọ̀kún ọkọ mi. Torí èmi yọ̀ nínú rẹ̀. Oore rẹ̀ má yọ mí kú bàbá.
Ìfẹ́.
Ìfẹ́ rẹ̀ má yọ mí kú ọmọ. Àánú rẹ̀ má yọ mí kú o. Ẹ̀mí mímọ́ òkú iṣẹ́ ìyanu rẹ̀.
Ayọ̀ ẹ̀dá.
Kí n gbọ́.
Oore rẹ̀ má yọ mí kú bàbá. Ìfẹ́ rẹ̀ má yọ mí kú ọmọ. Àánú rẹ̀ má yọ mí kú o. Ẹ̀mí mímọ́ òkú iṣẹ́ ìyanu rẹ̀.
Àìní orílẹ̀-èdè ò lè bà mí láyọ̀ jẹ́ o. Ìdààmú orílẹ̀-èdè ò gbọ́dọ̀ bà ọ́ láyọ̀ jẹ́. Ká mú sọ́bsidì kúrò, ká tó fi sọ́bsidì kún, kò lè bà mí láyọ̀ jẹ́ o. Oúnjẹ wọn ju eléyìí lọ, bí ó sì tó wọ́n jù bẹ́ẹ̀ lọ, kò lè bà mí láyọ̀ jẹ́. Ayọ̀ t'Olúwa fi fún gbogbo àwa ọmọ rẹ̀, ó tayọ̀ ó tún jayọ̀ lọ.
Ṣé fún mi, ọ̀rẹ́ sọ́kọ́jà ìmọ̀ mi.
Olúwa ló fún mi láyọ̀ tèmi.
Confirm.
Mọ́mọ́ mi ò béèrè fún àánú ṣe fún mi. Mi ò béèrè fún àánú ṣe fún mi. Mi ò béèrè fún ìfẹ́ òfin hàn mí. Mi ò béèrè fojú rere òfin wò mí o. Ẹ̀mí mímọ́ okùn iṣẹ́ ìyá. Oh!
Bàbá, ìfẹ́ rẹ̀ má yọ mí kú ọmọ, àánú rẹ̀ má yọ mí kú o, ẹ̀mí mímọ́ òkú iṣẹ́ ìyanu rẹ̀.
Ṣó fẹ́ mi?
Ó fẹ́ràn mi tayọ, Jésù fẹ́ràn mi tayọ, alábàjọ tí ó fi kọ̀ mí.
Mi ò gbọ́.
Ó fẹ́ràn mi tayọ.
Ó fẹ́ràn mi tayọ.
Ó fẹ́ràn mi tayọ.
Ó fẹ́ mi yéye.
Jésù fẹ́ràn mi tayọ. Alábàjọ tí ó fi kọ̀ mí.
Ayé ni kò kọ̀ ọ́ kó lè kọ̀ ọ́. Oṣó ní kò kọ̀ ọ́ kó lè kọ̀ ọ́ o. Àjẹ́ sọ pé kò kọ̀ ọ́ kó lè kọ̀ ọ́. Èmèrè ní kò kọ̀ ọ́ kó lè kọ̀ ọ́ o. Àbànújẹ́ ní kò kọ̀ ọ́ kó lè kọ̀ ọ́. Àwọn òṣìkà ní kò kọ̀ ọ́ kó lè kọ̀ ọ́. Amọ̀niṣe ní kò kọ̀ ọ́ kó lè kọ̀ ọ́. Àbàyìmọ̀niṣe ní kò kọ̀ ọ́ kó lè kọ̀ ọ́. Mo Yọ̀.
Jésù ṣe fún mi, oore tó kọjá ìmọ̀ mi. Ṣe fún mi, oore tó kọjá ìmọ̀ mi. Ìfẹ́ rẹ̀ má yọ mí kún ọmọ, àánú rẹ̀ má yọ mí kún o. Ẹ̀mí mímọ́ òkú iṣẹ́ ìyanu rẹ̀.
Ó fẹ́ràn mi tayọ.
Ó fẹ́ràn mi tayọ. Jésù fẹ́ràn mi tayọ. Alábàjá tí ó fi kàn mí.
Àwọn òbí ò gbọ́.
Ó fẹ́ràn mi tayọ. Ó fẹ́ràn mi tayọ. Jésù fẹ́ràn mi tayọ. Alábàjá tí ó fi kàn mí.
Hey! Ikú lòun ṣetán láti pa ọ́. Ó ní kí aláàbò kọ̀ sílẹ̀, aláàbò ni ò ní gbà.
Ṣé o Jésù?
Àrùn ní kó kọ̀ ọ́ sílẹ̀ kó wọ́n lè ṣe ọ́, aláàbò rẹ ni ó jẹ́ o.
Ṣé o, ṣé o.
Èmi bá lẹ́gbẹ̀rún aago tó fún yín Olùgbàlà Jésù Kristi tó fàdùn ṣàánú fún mi tilétilé tẹbí tara èmi nìkan. Àwa yóò máa kọrin ìfẹ́ títí láéláé torí Jésù Olùgbàlà ló lóore ọ̀fẹ́ tiwa. Ó fẹ́ràn mi tayọ. Ó fẹ́ràn mi tayọ.
Jésù fẹ́ràn mi tayọ. Alábàjọ tí ó fi kàn mí. Ó fẹ́ràn mi tayọ. Ó fẹ́ràn mi tayọ. Jésù fẹ́ràn mi tayọ. Alábàjọ tí ó fi kàn mí.
Kábíyèsí rẹ̀ olólùfẹ́ mi o.
Kábíyèsí rẹ̀ olólùfẹ́ mi.
Ẹ̀yin Olúwa lọ́ba.
Ìjọ ẹ̀dá.
Ó ní ṣìyàn.
Àmín.
Kábíyèsí rẹ̀ aláàánú mi. Oh!
Kábíyèsí rẹ̀ aláàánú mi.
Ẹ sọ pé kábíyèsí rẹ̀ aláṣepé mi. Oh!
Kábíyèsí rẹ̀ aláṣepé mi.
Ẹ sọ pé kábíyèsí rẹ̀ Ọlọ́run tí ó lè kọ̀ mí o.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run tí ó lè kọ̀ mí.
Ẹ sọ pé kábíyèsí rẹ̀ Ọlọ́run tí ó jẹ́ gbàgbé mi o.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run tí ó lè gbàgbé mi.
Ẹni kábíyèsí rẹ̀ ọ̀rẹ́ tí ó lè dá ní.
Kábíyèsí rẹ̀ ọ̀rẹ́ tí ó lè dá ní.
Kábíyèsí rẹ̀ ọ̀rẹ́ tí ó lè kọ́ ni.
Kábíyèsí rẹ̀ ọ̀rẹ́ tí ó lè kọ́ ni.
Kábíyèsí rẹ̀ ọkọ tí ó lè kọ́ ni sílẹ̀.
Kábíyèsí rẹ̀ ọkọ tí ó lè kọ́ ni.
Ọkọ tí ó lè kọ́ ni. Ọkọ tí ó lè kọ́ ni.
Kábíyèsí rẹ̀ ọkọ tí ó lè kọ́ ni.
Ọkọ tí ó lè kọ́ ni. Bàbá tí ó lè kọ́ mọ́.
Kábíyèsí rẹ̀ ọkọ tí ó lè kọ́ ni.
Bàbá tí ó lè kọ́ mọ́. Ọba tí ó lè kọ́ mọ́.
Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ mọ́.
Ọkọ tí ó lè káyà. Ọkọ tí ó lè káyà rẹ̀.
Kábíyèsí rẹ̀ ọkọ tí ó lè kọ́ aya.
Ẹ̀yin Olúwa lógo.
Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ mọ́. Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ mọ́. Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ aya. Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ mọ́.
Àtúbọ̀jọ yẹ, àtúbọ̀jọ yẹ,
Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ mọ́.
Ọjọ́ bàbá mi.
Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ mọ́. Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ mọ́.
Kábíyèsí.
Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ mọ́. Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ mọ́. Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ mọ́.
Ó ṣe kábíyèsí rẹ̀, ó ṣe kábíyèsí rẹ̀ bàbá mi.
Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ mọ́.
Ọba tí ó lè kọ́ mọ́, ọba tí ó lè kọ́ mọ́.
Kábíyèsí rẹ̀ ọba tí
Gbogbo ayé sọ pé kábíyèsí.
Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ ọmọ. Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ ọmọ.
Ọba àwọn ọba ni, Olúwa àwọn olúwa ni. Hey!
Kábíyèsí rẹ̀ ọlọ́run tí ó lè kọ́ ni.
Báyé kan kò lè kàn sílẹ̀ ṣùgbọ́n.
Kábíyèsí rẹ̀ ọlọ́run tí ó lè kọ́ ni.
Àtúnfi ìjọba léwọ́ lórí ni bó bá yé o.
Kábíyèsí rẹ̀ ọlọ́run tí ó lè kọ́ ni. Kábíyèsí rẹ̀ ọlọ́run tí ó lè kọ́ ni. Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ ọmọ. Kábíyèsí rẹ̀ ọlọ́run tí ó lè kọ́ ọmọ. Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ ọmọ. Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ ọmọ. Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ ọmọ.
Ọlọ́run tí ó lè gbani, Ọlọ́run tí ó lè kọ́ni ni.
Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ ọmọ.
Àgógó tí lè tọ̀, agogo táyé tọ̀ ní bàbá.
Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ ọmọ.
Kábíyèsí rẹ lówùrọ̀, kábíyèsí rẹ lọ́sàn-án, kábíyèsí rẹ lójú alẹ́.
Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ ọmọ.
Àtàbàtúbú, Àtàbàtúbú, Elédùmarè tí ń jó nílé kọrin kọrin.
Kábíyèsí rẹ̀ ọlọ́run tí ó lè kọ́ ni.
Mi ò gbọ́.
Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ ni. Kábíyèsí rẹ̀ ọba tí ó lè kọ́ ni.
Kábíyèsí rẹ, ọba tí ó lè kọ́ ni o.
Kábíyèsí rẹ̀ tí ó lè kọ́.
Ọlọ́run Ẹ̀yin Olúwa lógo. Ẹ máa yìn, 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 ẹ máa yìn.
Ìyá, ìyá, ìyá,
Ògo, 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 ògo.
Ìyá, ìyá.
Ògo, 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 ògo. Go, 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 go.
Ẹ̀yin, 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 ẹ̀yin. Ògo, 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 ògo.
Ògo ní f'Olúwa.
Tó ṣe o.
Ìfẹ́ ló mú kó fún wa ní ọmọ rẹ̀.
Ẹni
tó fẹ́ mi rẹ̀ lélẹ́fẹ̀ ṣẹ́ wá. Tó sì ṣílẹ̀kùn ìyè sílẹ̀ fún wa.
Ẹ gbé ohùn yẹn sókè.
Yìn Olúwa. Yìn Olúwa. Fìyìn fún Olúwa. Yìn Olúwa. Yìn Olúwa.
Oh!
Ẹ̀yọ̀
Bẹ̀rẹ̀ sí dúpẹ́ àkóso sẹ́ránṣẹ́ tí ó bọ́ kó lọ́wọ́ ẹ̀mí mímọ́.
Thank the Lord because the control of the ministry is not taken away from Holy Spirit.
Ẹ gbọ́n tí mo wí. Abúbọ́kù ń bẹ̀. Wàá máa fi ọpẹ́ kan kún un. Kò jẹ́ ká kóso ìwọ náà gan-an.
The control of your life, my life, is not taken from Holy Spirit.
Kó bọ́ kó lọ́wọ́. Ẹ o, ọfà ayé ò bá ọ kó yọ ọ́ dànù. Ó wà nínú ẹgbẹ́ oníyìn, ẹgbẹ́ aríyìnyìn, ẹgbẹ́ arọ́pẹ́dá. Ẹ dúpẹ́ àkóso yẹn, ẹ gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run.